Ìgbòho Òòṣà, owó bàbá Dámì. Ìgbòho Òòṣà, owó bàbá Dámì. Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ọmọ jọmọ lọ, ọmọ nọmọ pa, general actor gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìran Yorùbá káàfàtà, aláàánú mẹ̀kúnnù, transformer fẹni tí ó níná, ọmọ kan bíi 1 billion. Kábíyèsí olúwa mi o. Ah, mo máa ń sọ, ẹ wò, mo máa ń sọ fún yín wípé ẹlẹ́ẹ̀dá Ìgbòho le, eré lẹ máa ń pè é. Nǹkan kan tún ti ṣẹlẹ̀ láìpẹ́. Ẹ máa bá mi share fídíò yìí, ẹ máa share kó máa lọ viral. Ẹ jẹ́ kó délé, kó dóko, kó dódò, kó dé gbogbo ibi tó bá jẹ́ kó dé. Ah, Ìgbòho yìí pọ̀, ẹ̀jẹ̀ ó pọ̀, ó pọ̀. Kí n tó débẹ̀ yẹn, kí n tó dé ibi nǹkan tí mo mú wá gangan, ẹ jẹ́ akọ́kọ́ jọ gbé ọ̀rọ̀ ìyẹ̀wò. Ẹ jọ̀ọ́, mo promise yín pé mi ní take time yín. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí n mú lè rí mi ṣẹ. Now, gbogbo wa la gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá wa ní July 1st, 2021, tó wá attack ilé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Wọ́n wá attack ilé bàbá yìí. Nígbà tó attack ẹ̀, àwọn àjọ DSS wọ́n kọ́kọ́ deny. Èmi àti yín, Ọlọ́run ṣe àjọ wà láyé ńgbà yẹn. Wọ́n deny, wọ́n náà ò mọ̀ kankan nípa ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀, ó jẹ́ kí ìyá wa Lady K Mọ́remí ilẹ̀ Yorùbá, ó jẹ́ kí ìyá yìí wà on ground. Ìyá yìí go live, wọ́n sọ lórí live program pé lágbájá lágbájá báyìí ó ti ṣe báyìí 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 o. Wọ́n dẹ̀ sọ pé ó ti ṣe báyìí o. Very good. So ẹsẹ̀ ìgbà tó dáwọ́ ọjọ́ kejì, àwọn àjọ tó wá ṣe ìkọlù yẹn, wọ́n deny, wọ́n náwọn ò mọ̀ kankan nípa ẹ̀. Kí nípa end of the day ṣá, àṣírí wọn tú. Kí ló bá wá jọ yẹn? Wọ́n fẹ́ wá gbẹ̀mí olóyè Sunday Igboho, wọ́n fẹ́ wá dáná sunlé sí Sunday Igboho. Ṣùgbọ́n Ọlọ́run tí ò fẹ́ irọ́, tí ò fẹ́ àbòsí, Ọlọ́run tí ò kì í fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀, Ọlọ́run ṣe débi pé kò fi ẹ̀mí bàbá ilé wọn lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ṣe bàbá ilé ẹ̀ lọ láyọ̀ àti àlàáfíà, wọn ò rí bàbá yìí mú. Nígbà tá a fa ọ̀rọ̀ yìí lọ, fa ọ̀rọ̀ yìí bọ̀, wọ́n ní kó lọ fún bàbá wa Chief Sunday Igboho ní, wọ́n ní kó lọ fún wọn ní 20 billion, ₦20 billion. Ọlọ́run ṣe pé gbogbo wa náà la gbọ́ nígbà yẹn. Nígbà tó ní kó lọ fún wọn ní $20 billion, inú gbogbo ọmọ Yorùbá dùn pé ẹ̀wẹ̀ so gbogbo wa inú wa ń dùn, à ń pariwo látara wípé a rò pé àwọn ìjọba Nàìjíríà wọ́n ní sympathy. A ò mọ̀ wípé wọ́n lo diplomacy fún wa ni. Ó níbi tí mò ń lọ o. A ò mọ̀ pé lo diplomacy fún wa ni. Wọn ò fún wọn lówó yẹn nítorí wípé Chief Sunday Igboho, wọ́n jẹ́ nìkan tí ó fẹ́ support ìbàjẹ́. At the end of the day, wọ́n appeal, wọ́n ṣe gbogbo ẹ̀, wọn ò padà fún wọn lówó yẹn. Ṣùgbọ́n ẹ wo case Emefiele. Emefiele ò kó mílíọ̀nù jẹ o, trillions of money, trillion. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè China ni, ẹnìkan sọ, ó ní tó bá jẹ́ orílẹ̀-èdè China ni, ẹyẹ ẹni wọ́n á ti lọ fi ẹ̀yìn ẹ̀ tí àgbà, kò sáwìjáre kankan tí ó tún fẹ́ wí mọ́, wọ́n á lọ fi ẹ̀yìn ẹ̀ tí àgbá ni.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọn fẹ̀yìn ẹ̀ tí àgbà wọ́n lọ fi sí special. Tẹ bá dé prison tó wà sí, ẹ máa rí i pé ayé ọlọ́ba tó ń jẹ níbẹ̀, kódà ẹlòmíì tó wà tó ní freedom tó wà níta kò jẹ́rú ẹ̀. Wọ́n gbé wá sí court. Ẹni tí gbogbo ayé mọ̀ wípé ó kó adúrú owó bàǹtàbàǹtà báyìí, wọ́n níjọba tẹ ọ́ ní ìjọba tẹ ẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀ pé kó lọ fún ní 100 million. Mi mọ̀ bóyá owó wa la ti gbọ́. Emefiele jẹjẹ ń wò yìí, kò ń ṣe Emefiele nìkan ló ń jalè tó ń jà. Àwọn èèyàn pọ̀ lábẹ́ Emefiele. Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé ó le fún Emefiele láti jẹ̀yà iṣẹ́ nǹkan tó ṣe, torí wípé òun nìkan kọ́ ló jẹ owó yẹn. Ṣèbó ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ ń sìn. Ẹ wo wàhálà tó dé bá Dangote. Bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, Dangote ti wà nínú wàhálà, ó ti wà nínú ẹ̀. Ẹ wo kẹwo oríṣiríṣi nǹkan tí Dangote ṣe fún wa lẹ̀ Yorùbá. Ẹ wo iye tó ń ta cement, kẹwo iye tó ń ta ṣúgà, kẹwo iye tó ń ta oríṣiríṣi nǹkan. Àìmọye ìgbà tí tó máa fi mọ́tò Dangote tó fi ń kó oríṣiríṣi nǹkan wọlé sílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ mọ̀kàn tí mò ń sọ. Ẹ wo bó ṣe fi kó oríṣiríṣi nǹkan tó fi kó wọlé sílẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ fi ń da ìlú rú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní yìí, ṣèbí tú Dangote lọ fi wọlé. Tí tírélà Dangote bá ń bọ̀ láti ilẹ̀ Haúsá, èrò tó máa ń kó gbọ́ máa ń ju ẹrù tó wà lórí ẹ̀ lọ. Níbo ni wọ́n já wọn sí? Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti dé bìbà yìí tán, oríṣiríṣi iṣẹ́ ẹbí ló máa máa ṣe, oríṣiríṣi iṣẹ́ tó jẹ́ pé ọmọ Yorùbá, àwòkáwá tá a jẹ́ ọmọ Yorùbá gan, a ò lè ṣe nílẹ̀ bàbá wa.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá nílẹ̀ bàbá wa. Tó bá jẹ́ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n jẹ́ àgbà tó dání, ó jẹ́ kó ti gbé petition lé Dangote, torí pé damages tí Dangote tó ń cause fúnlẹ̀ Yorùbá, either directly or indirectly, ó pọ̀ ju àǹfààní tó ń ṣe fún wa lọ. Gbogbo àwọn olóṣèlú wa, wọ́n lọ sásábẹ́ Dangote, ìyẹn ò tiẹ̀ kàn wá. Àwọn tí Dangote tún kó wọlé láti ilẹ̀ Haúsá, láti Niger, láti Chad, tí wọ́n ń bá mọ́tò Dangote wọlé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń kọ̀ sí wa ní harm nílẹ̀ Yorùbá, tó di pé wọ́n de gbogbo ẹja sí wa lọ́rùn nílẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà wa dẹ̀ lajúlẹ̀, nǹkan sì ń bàjẹ́ lọ. Ṣé báwọn àgbààgbà wa ṣe máa lajú lélẹ́yìí? Mo rí fídíò kan lọ́sàn-án yìí, mi lè ṣó fídíò yẹn. Àwọn Fúlàní kan, ó dẹ̀ gé orí ọmọ kan. Wọ́n tún mú Fúlàní kan náà lọ́sàn-án yìí tó jí odidi ọmọ gbé, tó gbé sínú àpò, tó ṣe bẹ́ẹ̀ ní kóun ṣàyìn.
Tẹ́ bá dẹ̀ rántí níbi àbí last year, tẹ́ bá rántí ní 2023, ní last year December, ó ní ọmọkùnrin kan tí wọ́n rí tó kó àwọn ọmọ kéékèèké jọ sínú ilé, tó jẹ́ pé ó jí àwọn ọmọ yẹn gbé ni, tó ń tàwọn. Ṣèbí ó jẹ́ kí àwọn àgbààgbà wa kí wọ́n wá ọ̀nà láti paná nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí ni. Ìgbà tó tiẹ̀ sọ pé Dangote wọ wàhálà, inú tèmi dùn, kí má parọ́, kò ṣe pé mo kórìíra ẹ̀, ṣùgbọ́n inú mi dùn pé àlàáfíà máa jọba nílẹ̀ Yorùbá níwọ̀nba, torí pé Dangote náà wà náwọn tó ń ba tọmọ Yorùbá jẹ́ directly or indirectly. Nǹkan tí Dangote ń try nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ò lè try ẹ̀ nílẹ̀ Haúsá. Nígbà tí COVID-19 wà, tí wọ́n ní kí gbogbo mọ́tò máa rìn, Dangote ń ṣiṣẹ́, ó ń supply cement, ó ń ṣe everything. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé àjọmọ̀ Yorùbá ni? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé àjọmọ̀ Yorùbá, pé ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀ bàbá wa ni? Torí èmi ò rò pé ó jẹ́ kéèyàn wá kú nítorí ó jọmọ Yorùbá. Àtìgbà tí wọ́n dẹ̀ ti ń ṣe ogun nonsense tí wọ́n ń ṣe, Dangote ò jáde rí kó wá condemn nǹkan táwọn wèrè tí wọ́n ń bá mọ́tò ẹ̀ wọ wọlé Yorùbá yìí tí wọ́n ń ṣe, kò jáde rí kó wá condemn ẹ̀. Ẹ wo máa tí wọ́n fi ṣe gbọ́ba níyì yìí, El-Rufai, El-Rufai, ẹ wò ó, kò jáde rí kó wá condemn nǹkan táwọn Fúlàní terrorist, tí àwọn Fúlàní ajínigbé yìí, kò jáde wá condemn nǹkan tó ń ṣe rí. Síbẹ̀síbẹ̀, àwọn tí wọ́n ń kọ̀ sí wa ní àmù yìí, àwọn làwọn àgbààgbà nílẹ̀ Yorùbá ni wọ́n rí bí ọmọ nítorí ìjẹkújẹ. Àwa máa bá yín sòótọ́ ọ̀rọ̀. Nǹkan tó bá ń wù yín kẹ́ni kọ́ wá ṣe fún wa yìí nu Ọlọ́run nu. Tọ́lọ́run bá fi wá lé yín lọ́wọ́ nìkan lẹ máa rí wa mú. Tọ́lọ́run bá ti fi wá lé yín lọ́wọ́ ti tán. Ọlọ́run lọ́ba lágbára, Ọlọ́run lọ́ba alè, Ọlọ́run lọ́ba tó lè ṣe nǹkan tó wù nígbà tó bá wù. Bẹ́ẹ̀ ni èmi gan confirm ẹ̀, Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń ṣe wá. Ṣèbẹ́ gbọ́rọ̀ tí mo sọ ní àárọ̀ yìí, ẹ̀yin tẹ́bà yìí tí gbọ́rọ̀ yẹn, ẹ lọ sórí YouTube channel mi kí ẹ lọ wo program yẹn lórí YouTube channel wa, Mass BTV, lórí bó ṣe pè mí, tó fowó lọ̀ mí, tó fẹ́ lò mí against the original Yorùbá Nation. Kò dẹ́ ṣèmi nìkan apọ̀tọ́ pè, ṣùgbọ́n nǹkan tó máa jẹ́ kí n dalẹ̀ Yorùbá, kọ́ lọ́ọ́ má jẹ́ kí Ọlọ́run má gbé bá mi. Ah, inú jìn. Àwọn àgbààgbà Yorùbá sì là ń sọ pé wọ́n ń dalẹ̀. Àmọ́ pé àwọn kan náà wà, àwọn ọ̀dọ́ kan náà wà tó jẹ́ wípé wọ́n fojú fẹ́ Yorùbá Nation, wọn ò fọkàn fẹ́ Yorùbá Nation. Ọ̀mù tí wọ́n gbàgbé ìṣẹ́ torí owó tí ó tówó, torí owó rádaràda tó fi ń lọ́yìn, torí owó rádaràda tó fi ń lọ́yìn. Ẹ ti wá rò pé that is the end. Ẹ ti gbàgbé pé àsìkò kan ń bọ̀ tó jẹ́ wípé ẹ máa rí owó sójú báyìí, ẹ ní lè ná. Àsìkò kan ń bọ̀ tó jẹ́ wípé wọ́n máa pè ẹ́ pé owó rè tí ò ní lè wo bẹ̀.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun. As far as I am concerned, kò tí sí ẹni tí ó ti ṣe nǹkan tó wà rántí pé ká tẹ̀lé, pé ká kúrò lẹ́yìn Chief Sunday Igboho ká tẹ̀lé.
Olórí burúkú ọmọ Yorùbá nìkan tàbí oníjẹkújẹ ọmọ Yorùbá nìkan ló máa sọ wípé òun ti rí ẹni tó ṣe nǹkan tí ṣe Sunday Igboho ò ṣe nínú movement. Alábòsí èèyàn nìkan ló máa sọ bẹ́ẹ̀ pé ẹni tí ṣe nǹkan tó convince mi o, ẹ jẹ́ n tẹ̀lé kí n fi Ìgbòho lẹ̀. As far as I'm concerned, ó jẹ́ kí gbogbo wa ká sowọ́pọ̀ ní, kò ń ṣe pé kẹ máa pè wá lábẹ́lẹ̀, kẹ fẹ́ máa lò wá against Ìgbòho. That is not good. Bínú ibẹ̀ ṣe ń bí mi, mo lè dárúkọ yín, kò sí nǹkan tí yàrá ìyá yín máa ṣe fèmí. Àgùntàn mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì yín, mi ìsì wá bá yín rí pé kẹ wá gbèjà mi yá. Ẹ torí owó tẹ máa, ẹ torí ìjẹkújẹ tí ẹ máa jẹ, ẹ torí owó rádaràda tẹ fẹ́ gbà, ẹ ń ṣiṣẹ́ against ìran yín, ẹ sọra yín di Dangote kalẹ̀. As a matter of fact, ó jẹ́ kí a ti rí lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó máa fún Dangote ní petition lórí báwọn Fúlàní ṣe ń tẹ̀lé mọ́tò ẹ̀, tó ń tẹ̀lé wọ ilẹ̀ Yorùbá, táwọn Fúlàní tó máa kún orí tírélà màálù tó máa kún bẹ̀ bá. Ṣùgbọ́n nítorí wípé àwọn àgbààgbà tiwa ọ̀wọ́rì tó bá ṣàti ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti wà òkè, ó ti tán. Gbogbo nǹkan yìí ni Chief Sunday Igboho sacrifice. Wọ́n sacrifice time wọn, wọ́n sacrifice property wọn, wọ́n sacrifice life wọn, wọ́n sacrifice ìyá tó bí wọn lọ́mọ, wọ́n sacrifice ẹ̀gbọ́n wọn, wọ́n sacrifice ọmọọṣẹ́ wọn, wọ́n wá sacrifice business wọn. Ẹ̀yin kan wá ń sọ pé kí àwa, ẹ̀yin kan sọ pé kí àwa ká fi Ìgbòho sílẹ̀, ká wá máa tẹ̀lé yín. Ẹ ò ẹ ní délé báyìí, ẹ ní ṣoríire. Àtẹ̀yìn àtowó tẹ fi ń lọ̀ wá, ẹ máa pasán ayé mi. Èló ló wà lọ́wọ́ wèrè yín? Èló ló wà lọ́wọ́ wèrè yín? Èló lẹ ní lọ́wọ́ tẹ́ ẹ pé Wàsíù Àyìndé kó wá kọrin fún yín? Èló lẹ ní lọ́wọ́? Kí lẹ ní? Àwọn tí wọ́n ń lò yín gan, èló ni wọ́n lè fún yín? Ká má tí wàá sọ pé kẹ́yìn tí wàá fẹ́ fi, ká má tí wàá sọ pé tẹ tí wàá fẹ́ já fèmí, ẹ̀ ní ṣoríire. Àwọn àgbààgbà ṣìlá ń sọ pé wọ́n ń ṣe, àwọn àgbààgbà kọ̀ọ̀kan ṣìlá ń sọ pé wọ́n ń ṣe rádaràda. Ṣé ìtẹ́ yìí ṣe yóò ju rádaràda lọ? Ṣé ìtẹ́ yìí ṣe kò ju rádaràda lọ? Òfò tẹ́yìn ṣe yóò ju rádaràda lọ? Tẹ torí nǹkan tí ẹ máa jẹ, tẹ́ bá àkọ́tọ̀ máa jẹ jẹ, ẹ ò ní ṣoríire.